Sheikh Raji Suleiman Al-Imam.
Wọ́n kó àwọn fọ́tò kan wá.
Wọ́n kó àwọn fọ́tò kan wá fún bàbá.
Èyí tá a lè rí.
Eléyìí tá a lè rí nínú àwọn fọ́tò náà.
Fọ́tò ṣẹlẹ̀ ni.
Fọ́tò ṣẹlẹ̀ ni.
Fọ́tò ṣẹlẹ̀, fọ́tò rántí ni téèyàn máa fi rántí ìṣẹ̀lẹ̀.
Èyí tó ṣojú wa wà ń bẹ̀.
Eléyìí tó ṣojú àwọn bàbá wa ń bẹ̀.
Èyí tí ò ṣojú wa wà ń bẹ̀.
Eléyìí tí ò ṣojú bàbá Lágége wà ń bẹ̀.
Èyí tá a jù lọ wà ń bẹ̀.
Eléyìí tí bàbá Lágége jù lọ wà ń bẹ̀.
So kí wọ́n á ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún
Kí wá ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún
tá a sì fi bá wọn dúpẹ́.
Tí bàbá tá a sì fi bá bàbá wa Sheikh Raji Suleiman Al-Imam tá a fi bá wọn dúpẹ́.
Tá a tún máa wá dúpẹ́ fúnra wa, tá a tún máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́dọ̀ ara.
Tá a tún máa wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fúnra wa.
Ó ní pé níjọ́ tí wọ́n bí mi,
Òun náà ní pé ńjọ́ tí wọ́n bí bàbá Lágége,
ó ṣojú àwọn bàbá Sheikh Raji Suleiman.
ó ṣojú bàbá wa Sheikh Muhammad Raji Suleiman Al-Imam.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà bí ó lè jù mí lọ o.
Ọ̀pọ̀lọpọ̀ wà ń bí ó lè ju bàbá Lágége lọ.
Àmọ́ kò ṣojú ẹ̀.
Àmọ́ kò ṣojú ẹ̀.
That's right. That's right.
Ẹni tí bíbí bàbá Lágége ṣojú rẹ̀, òun náà ni bàbá wa Al-Imam Muhammad Raji Suleiman.
Ìkómọ mi ṣojú wọn.
Ìkómọ bàbá Lágége tòní ó ṣojú wọn.
Àwọn tó jókòó yìí o.
Ó kúrò lọ́dọ̀ àwọn imam, àwọn bàbá Sheikh Raji bẹ́ẹ̀.
Ó kúrò lọ́dọ̀ bàbá wa Sheikh Raji bẹ́ẹ̀, ó fi dọ́dọ̀ bàbá wa Saad Al-Imam Bangbola.
Ìmáàmù gbogbo Ẹ̀gbá.
Ìmáàmù gbogbo Ẹ̀gbá.
Ọlọ́run ṣẹ́ wọn kù.
Ọlọ́run ọba ṣẹ́ wọn kù.
Ọlọ́run ṣẹ́ wọn kù.
Ọlọ́run ọba ṣẹ́ wọn kù.
Masha Allah. Masha Allah.
Ọlọ́run ọba ṣẹ́ wọn kù. Kọ́pẹ́ ò ní lè sojú wọn, kí wọ́n sì lè jẹ́ àgbàlagbà téèyàn ń kọ́ṣe àríkọ́ṣe dáadáa.
Masha Allah.
Alhamdulillah.
Masha Allah.
So wọ́n rí mi
Àwọn bàbá wa méjèèjì wọn rí bàbá Lágége Gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n bí lójú àwọn táwọn ọmọjọ́ súnà rẹ̀.
gẹ́gẹ́ bí ọmọ.
Masha Allah.
Kódà mi rò pé wọ́n sọ́rí.
Wọn bàbá Lágége ní àwọn ò tiẹ̀ rò pé àwọn méjèèjì sọ rí pé ojú wa ni wọ́n ṣe bí. Wọ́n sọ ọ́ lẹ́nu, wọ́n wúwa bẹ̀, wọ́n wúwa bẹ́ẹ̀, wọ́n rìnrìn bẹ́ẹ̀, wọ́n ṣẹṣẹ bẹ́ẹ̀.
Allah.
Allahu akbar. Masha Allah. Masha Allah.
Ó ṣojú wọn.
Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí lápapọ̀ ó ṣojú wọn.
Bẹ́ẹ̀ ni ó sọ.
Ó tún ṣọwọ́ wọn.
Àwọn náà lè sọ pé bá ṣe ṣe ń jọ́ tí wọ́n bí.
Àwọn ni wọ́n lè sọ pé bọ́n ṣe bí rèé, bá ṣe ṣe kó mọ́ rèé, irú aṣọ tí bàbá wọ̀ ń jọ́ náà rèé.
Allah akbar.
Ọlọ́run.
Àwọn báyìí ló wá.
Àwọn báyìí ló wá.
Àwọn tó sọ ìkómọ ni.
Àwọn tí wọ́n sọ orúkọ rèé, irú ẹran báyìí ni wọ́n pa.
Ṣeun ọmọlúwàbí. Ṣeun. Kódà lágbájá wọn rán lẹ́ràn yẹn. Lágbájá ló lọ rà.
So àwọn náà lè sọ pé inú ọgbà Markazi ń bí ibẹ̀ náà ti kó mi.
Àwọn ni wọ́n lè sọ pé inú ọgbà Markazu Ta'lim al-Arabi al-Islami Agége yìí ni wọ́n ti kó bàbá Lágége.
Allah akbar.
Gbogbo ilé yìí ò tí sí ń bẹ̀ o.
Gbogbo àwọn eléyìí wọn àti sí ń bẹ́ẹ̀.
Kódà rúwáàkì ò sí ń bẹ̀.
Kódà rìwáàkì náà ò sí ń bẹ́ẹ̀.
Ayakumullah. Gbogbo àwọn yòókù agbọ́tàn ni. Gbogbo ọmọ gáàsì yòókù agbọ́tàn ni.
Ah, ó gbọ́ tán, ó sì
Ó gbọ́ tán.
Kò sì lè gbọ́ pé.
Kò sì lè gbọ́ pé torí farabalẹ̀ àti gbọ́ pé ò sí lọ́dọ̀ rẹ̀.
Sojú ẹ̀ ní.
Kò sójú ẹ̀ ní.
Kò sójú rẹ̀.
Ara ní ọmọ sí.
So mi ò ní kò jù mí lọ o.
Bàbá wà láwọn wà lóòjù àwọn lọ o.
Àmọ́ kò sójú ẹ̀.
Àmọ́ kò sójú rẹ̀. Irú tàn yìí kò lè pa.
Tó bá pa yóò fi wọ́n ní sí.
Tí ò bá fi sí,
Tí ò bá fi wọ́n ní sí, Àdíìsì rẹ̀ ò pé.
àdíìsì ẹ̀ ò pé.
Àfa aládìísì dẹ̀ wá ń bí tí wọ́n bá wa gé lẹ́nu.
Allah.
Àwọn tí wọ́n lè sọ wípé ah, Mo ń sọ ó ṣojú mi ni.
Àwọn tí wọ́n lè sọ pé mò ń sọ ó ṣojú mi ni.
Àwọn bàbá méjèèjì.
Àwọn bàbá méjèèjì tí wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá Lágége, àwọn bàbá yìí.
Alhamdulillah.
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 Lé ní gbogbo èyí tá ń ṣe yìí,
Lẹ́ni gbogbo eléyìí tá à ń ṣe yìí,
àwọn nínú wọn dùn jù.
Àwọn nínú wọn dùn jù. Bàbá Lágége ní gbogbo eléyìí tá à ń ṣe lónìí, àwọn bàbá méjèèjì, àwọn nínú wọn dùn jù.
Àwọn ni wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé "Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run."
Àwọn ni wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé á mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tó ẹ lẹ́yìn gbogbo èyí tí mo sọ yìí,
Lẹ́yìn tí bàbá Lágége ní lẹ́yìn gbogbo èyí táwọn sọ yìí,
wọ́n tún ní règún bẹ́ẹ̀ míì lórí mi.
Wọ́n tún wá nírògùn míì bẹ́ẹ̀ lórí bàbá Lágége.
Tó já sí pé wọ́n lè máa sọ,
Bàbá Lágége ní gbogbo àwọn àrègùn yìí wọ́n lè máa sọ,
wọ́n sọ rí.
Àmọ́ wọn ò sọ rí, wọn ò sọ, wọn ò ṣe níṣe, wọn ò wú níwà, wọn ò rí nírìn.
Bí ń ṣe kàwé,
Bàbá ní bàbá Lágége ní báwọn ṣe kàwé,
Sheikh Raji,
Bàbá Sheikh Raji Suleiman Al-Imam,
wọ́n nípa ń bẹ̀
wọ́n nípa ń bẹ̀ Tí ò kéré.
tí ò kéré.
Bàbá Lágége ní báwọn ṣe lọ léèwé, bàbá wa yìí wọ́n nípa ń bẹ̀ tí ò kéré.
Ìgbà tí mo lọ primary school, ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀, bàbá Lágége ní ọ̀tọ̀ nígbà táwọn lọ primary school.
Ìgbà yẹn àwọn Sheikh Raji ò tí ì dé láti Masari.
Ìgbà yẹn bàbá Sheikh Raji wọn àti ìdè láti Masari.
Àmọ́ ńgbà tí mo máa lọ secondary school,
Àmọ́ gbà tí bàbá tí wọ́n máa lọ secondary school,
Sheikh Adamu ò fẹ́ kí n lọ.
Bàbá Mọ̀lánà Sheikh Adam ò fẹ́ jẹ́ kí wọ́n lọ sí secondary school.
Wọ́n fẹ́ jẹ́ kí n lọ.
Wọn àfẹ́ jẹ́ ká lọ.
Bàbá ní "Ah, mi ò lè máa pe ọmọ lọ́mọ yín pé ẹ wá kí kọ́mọ tèmi máa lọ léèwé."
Bàbá Mọ̀lánà Sheikh Adam ní àwọn ò lè máa pa àwọn ọmọ ọlọ́mọ yín pé ẹ máa bọ̀ lé kéwú, káwọn wá máa mọ́ ọmọ wọn lọ léèwé.
Kọ́mọ tàwọn máa lọ.
Káwọn ọmọ tàwọn máa wá lọ léèwé.
Káwọn ọmọ kọ́.
Káwọn kọ́mọ tàwọn máa lọ léèwé.
Dákun bọ́ máa bá mi wí dáadáa.
Torí àkọọ́lẹ̀.
Torí àkọọ́lẹ̀ yẹn àti kíní gbéke yìí dè yìí. Tó bá ti ní àwọn ọmọ wọ́n pọ̀ nìyẹn.
Èmi yìí o.
Àwọn ò lè máa pe àwọn ọmọ ọlọ́mọ wípé ká máa wá kàwé, káwọn wá kéwú, káwọn wá ní kọ́mọ tàwọn máa lọ léèwé.
Orí mi náà ti sọ̀rọ̀ yẹn.
Orí bàbá Lágége wa yìí ni wọ́n ti sọ̀rọ̀ náà.
Àwọn Sheikh Raji wá rárá, ó máa lọ léèwé. Wọ́n gba fọ́ọ̀mù fún mi.
Àwọn bàbá Sheikh Raji wọ́n sọ pé rárá o, yóò lọ léèwé, wọ́n lọ gba fọ́ọ̀mù fún bàbá Lágége.
Torí ọ̀rẹ́ wọn kan náà ìjọ lọ sí Cairo, òun wà lámàdí àǹgbà náà.
Torí ọ̀rẹ́ Sheikh Raji kan bẹ ní Ahmadiyya ni wọ́n jọ lọ Cairo.
Wọ́n pàdé ní Cairo.
Wọ́n pàdé ní Cairo.
Mr. Lawal.
Mr. Lawal.
Òun ló ń kọ́ wa ní agric.
Òun ló ń kọ́ bàbá ní agric.
So ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n pè wọ́n náà ṣe gbogbo, wọ́n bá gba fọ́ọ̀mù.
Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n pe Mr. Lawal náà, ọba gba fọ́ọ̀mù.
Kí n lọ ṣèdánwò entrance.
Kí bàbá Lágége lọ ṣe entrance examination.
So mo lọ ṣe entrance examination.
Bàbá lọ ṣe ìdánwò náà láti wọlé ilé ẹ̀kọ́ àgbà.
So wọ́n mú mi.
Wọ́n mú bàbá.
Wọ́n wá ní okòwò sísan.
Àwọn ní okòwò sísan, èèyàn ní kàwé ọ̀fẹ́.
Bàbá sì takú lórí.
Bàbá almarhum Sheikh Adam àwọn sì takún pé sẹ́ alọ́mọ yìí kò fẹ́, mi ò fẹ́ jẹ́ ó kàwé.
Kó kọjá sílé kéwú.
Kó kọjá sílé kéwú ni.
Rárá. Rárá. So wọ́n wá san owó.
Bàbá wa Sheikh Raji Suleiman wọ́n wá san owó.
Ìgbà tí bàbá wa rí bẹ́ẹ̀, bàbá ní ah, tó bá ti di ipò fẹ́ máa sanwó, jẹ́ máa san fúnra mi.
Allahu Akbar. Nígbà tí bàbá Sheikh Adam wá rí pé tọ́ tó bá yẹ pé wọn ló máa wá sanwó ọmọ mi, jẹ́ máa san kan mi.
Bàbá, bàbá, bàbá.
Kì í ṣe pé èébú àbábùkù ni bàbá ṣe fún wọn.
Kò ń ṣe wípé èébú àbábùkù ni bàbá Mọ̀lánà Sheikh Adam ṣe fún wọn lọ́dún náà.
Ó ṣe débi tó tó báyẹn, ó tún máa wá sanwó rárá ah.
Ó ṣe débi tó tó báyẹn, ó tún máa wá sanwó, jẹ́ ń sanwó ọmọ mi ni, èmi mo bí.
Jẹ́ ń san- Làwọn Sheikh Raji wá ṣe nǹkan kan.
Àwọn Sheikh Raji wá ṣe nǹkan kan lọ́dún náà.
Wọ́n á fún àfáà Ìsá. Àfáà Ìsá yẹn ni mọ̀súlù àm.
Wọ́n wá fún àfáà Ìsá, àfáà Ìsá yẹn ni Mọ̀súlù Làám.
Ní yàrá kọ́.
Ní yàrá kọ́.
Náà wá ní pé Ìsá yìí kò máa ṣe kéwú ni bàbá wí pé mo máa ké kí n máa lọ sanawú láì dádì.
Wọ́n ní kí bàbá máa lọ sanawúlà ìdádí, pé ṣé kéwú náà ni bàbá fẹ́ jẹ́ kẹ́ẹ̀ké kẹ́ máa lọ sanawúlà ìdádí.
Tó bá ti di Sátidé, Sunday,
Tó bá ti di Sátidé, Sunday, Kẹ́ máa lọ kíláàsì wọn.
kí n máa lọ kíláàsì wọn.
Ká lè mọ̀ ọdún wo ni?
Ah, ọdún tí mo wí 72.
1972 ní gbogbo òtàn tí bàbá Lágége ń sọ fún wa yìí.
Àti mọ méjì, àwa ti mọ méjì.
1972.
Àwọn sá ní sánáwì ńgbà náà.
Àwọn bàbá ní mọ̀lọ́lá wọn làwọn wà ní sánáwì lọ́dún náà, tàwùjí náà sì ń ló ń gbà wọn.
So ẹ̀yìn wọ́n wá ka tírà sanawúlá yẹn.
Wọ́n wá ka tírà sanawúlá yẹn.
Wọ́n kó fún mi.
Wọ́n kó fún bàbá Lágége.
Wọ́n wá ní pé kí àfa Ìsá yẹn
Àwọn aníkàfà Ìsá yàrá kọ́ Kó máa kọ́ bàbá Lágége.
kó máa kọ́ mi. Àwọn Sheikh Raji ló ṣe.
Àwọn bàbá wa Sheikh Raji ni wọ́n ṣe eléyìí tí wọ́n ṣe yìí.
Ṣètò yẹn náà.
Wọ́n ṣètò yẹn.
Wọ́n ṣètò yẹn náà.
Ara rẹ̀ gún náà nù.
Ni bàbá Lágége fi ní ìrègùn tó yẹ kí wọ́n sìn lórí àwọn pọ̀, àmọ́ wọn àwí kan rí ń bẹ̀.
Dáadáa fẹsẹ̀.
So ìyẹn àwọn bàbá wa ìmáàmù Ẹ̀gbá.
Àwọn bàbá wa ìmáàmù Ẹ̀gbá.
Níwọ̀n bá kéwú,
Béèyàn bá kéwú,
tí ò bá tó, tí ò bá jẹ́ àfà, tí ò bá lo àfà, ìjẹ́ àfà,
tí ò bá lo ìjẹ́ àfà pẹ̀lú kéwú tó ké,
Ìjẹ́ àfà ilẹ̀ Yorùbá táwọn ń lò,
ìjẹ́ àfà ilẹ̀ Yorùbá tí wọ́n ń lò,
tó kàn kéwú ló gbọ́ Lárúbáwá rótótótó,
tó kàn gbọ́ Lárúbáwá,
tolúwẹ̀ wá ń sọ Lárúbáwá bí
tó wá ń sọ Lárúbáwá,
Ológa dáadáa.
Kò tí ì jàfà.
Kò tí ì di àfà nínú ìtumọ̀ àfà nílẹ̀ Yorùbá.
Ńlẹ̀ wa yìí o.
Àwọn ojú ọ̀nà dídi àfà yẹn àti kinní yẹn wọ́n mọ̀, Ọlọ́run ní pé kí wọ́n mọ̀.
Àwọn bàbá imam, ojú ọ̀nà dídi àfà yẹn, Ọlọ́run ní kí wọ́n mọ̀, Ọlọ́run fi yé wọn.
Dì sí ni o.
Dìísìn náà ni wọ́n bàbá ìmáàmù sì wà káńpẹ́ síbẹ̀. Bàbá ìmáàmù sì wà káńpẹ́ síbẹ̀.
Torí wọ́n wá èní mo fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ni.
Bàbá Láyégé ní èní àwọn fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Mi ò lè sọ tán bọ̀, àmọ́ máa sọ díẹ̀.
Bàbá làwọn ò lè sọ tán, àmọ́ àwọn sọ díẹ̀ mbẹ́.
Àwọn nǹkan wọ̀nyẹn tí mò ń wí,
Àwọn nǹkan wọ̀nyẹn tí bàbá Láyégé ń sọ yìí,
àwọn Imam Bangbola, Sheikh Saad,
àwọn ìmáàmù Bangbọ́lá, Sheikh Saad,
mo jàǹfààní ẹ̀ tó pọ̀ lọ́dọ̀ wọn.
Bàbá Láyégé làwọn jàǹfààní ẹ̀ tó pọ̀
lára wọn.
Lọ́dọ̀ wọn.
Lọ́dọ̀ wọn.
Ẹ bá ní lára wọn, ìtumọ̀ ọ̀tọ̀ míì ló tún mú wá.
Lọ́wọ́ jẹ́ kẹ́ bàbá Láyégé training center níbí.
Tí wọ́n bá ní mo jàǹfààní ẹ̀ lára wọn,
Tàbá ni wọ́n jàǹfààní ẹ̀ lára wọn,
ó lè jàǹfààní mímọ̀ lára èèyàn,
èèyàn lè jàǹfààní mímọ̀ lára èèyàn,
kò sì kọ́ ẹ, àmọ́ ó jàǹfààní ẹ̀ lára ẹ̀.
kò sì kọ́yàn, àmọ́ ó sì jàǹfààní rẹ̀ lára rẹ̀. Àmọ́ lọ́dọ̀,
Irú bẹ́ẹ̀ yẹn kọ́, tó bá yẹ pé lọ́dọ̀,
tó bá yẹ pé lọ́dọ̀,
wọn kọ́ ẹ gan-an ni.
Èèyàn wọ́n kọ́yàn gan-an ni, téèyàn jókòó tì í dáadáa. Bàbá Láyégé wá ní gbogbo nǹkan yìí làwọn jàǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn.
Onílẹ̀jọ́ pé.
Ọlọ́run ò ní fi nǹkan kan ṣe làákàyè.
Ó wà mẹ́. Ó wà mẹ́. Pátápátá.
Àbánikán dáadáa.
Abanigbẹ́ngbà. Àgbà ló bọ́ta. Wọ́n à ń bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹ̀yìn ilmul awfak.
Ẹ o.
Allah. Bàbá ní ilmul awfaq.
Mo jàǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn.
Bàbá láwọn jàǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn dáadáa.
Mo sì lò ó
Bàbá láwọn sì lò ó dáadáa.
dáadáa.
Ìwọ.
Atúlùsí ọmọ yín lóní abájọ. Òun ló wí atúlùsí ọlábàjọ.
Pé bàbá pé síbẹ̀. Bàbá pọ̀.
Bàbá Láyégé tí láwọn fẹ́ sọ̀rọ̀ lónìí.
Alhamdulillah.
Bàbá yìí ti sọ dáadáa.
A sì gbádùn ẹ̀.
Wafku.
Ee, wá fún.
Wafku.
Ẹ.
Masha Allah.
Ilmul awfak.
Ilmul awfaq.
Mo jàǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn.
Bàbá láwọn jẹ àǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn, wọ́n tún padà síbẹ̀. Wọ́n wà lọ da bàbá ń gbọ́lá láàmú o.
Ẹ bó lọ kan bóyá wọ́n á fún
Ẹ wọ́n ra ikọ̀.
bóyá wọ́n ráyè, kò sáyè mọ́ bí ìgbà yẹn.
Kò sáyè mọ́ bí ìgbà yẹn.
Wà lọ́dọ̀ nígbà náà.
Iṣẹ́ ìgbọ́ òfàyè gbà rẹ̀ o.
Ah, alhamdulillah.
Ilmu tenjim.
Ilmu tenjim.
Ẹ o.
Allahu Akbar.
Mo mọ̀ lọ́dọ̀ wọn.
Bàbá láwọn mọ̀ lọ́dọ̀ wọn.
Ilimu tẹ̀njì.
Ilmu tenjim.
Bẹ́ẹ̀ kò sọ pé ọdún wo náà bí ẹ, oṣù wo náà bí ẹ.
Ọdún wo ló bí ẹ, oṣù wo ló bí ẹ.
Èmi ò kàn yà sí mọ́ ni.
Bàbá láwọn ọ̀kà yà sí mọ́ ni.
Allahu Akbar.
Àmọ́ tí n bá fẹ́ lò ó,
Àmọ́ tí bàbá bá fẹ́ lò ó, tá bá ti jí pẹ́pẹ́pẹ́ yóò dáhùn ni.
Ọlọ́run ó
Yóò dáhùn ni, ó wà ń bẹ̀ tó mí.
Mo jàǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn.
Bàbá láwọn jẹ́ àǹfààní ẹ̀, ó di méjì báyìí.
Ah, rárá mọ́kà àwọn ní kàkó.
Ẹ àmọ́mọ́.
Na
Bẹ́ẹ̀ ni mo wá rí ìwé ẹ̀ka lọ́dọ̀ wọn tí mo gbà wí ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá ní bẹ́ẹ̀ náà làwọn tún wá rí ìwé ẹ̀ka bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn bẹ́ẹ̀.
So òun ló fi ń já sí pé lẹ́ni tí n bá ń sọ̀rọ̀ kan tọ́rọ̀ bá débẹ̀,
Òun ló fi já pé tí bàbá Láyégé tá a bá ń sọ̀rọ̀ léni tọ́rọ̀ wá débẹ̀,
tí mo bá bọ́ pàápàá jùlọ nù tafsir,
àgàgà àpapàá jùlọ nínú tafsir tí bàbá bá tú àyà débẹ̀, Tí àyà gbé wọn lọ bẹ̀.
Mo máa ń
Àbọ̀ rárá sí díẹ̀ fáwọn èèyàn bẹ́ẹ̀.
Àwọn tó ń jẹ́ kí n wẹ̀ ni.
Bàbá ní àwọn tí wọ́n jẹ́ káwọn wẹ̀rẹ̀, bàbá wa Al-Imam Saad Juma Bangbola.
Hafizahullah.
Ẹ rí pé àti
Àtìlẹ̀.
àtẹ̀gbẹ́ kínní, àtẹ̀gbẹ́ kejì,
Àtẹ̀gbẹ́ kínní, àtẹ̀gbẹ́ kejì,
téèyàn fi ń jẹ́ èèyàn,
téèyàn fi jẹ́èyàn.
Àwọn tí wọ́n ń ṣe rè.
Àwọn tí wọ́n ń ṣeré.
Alhamdulillah.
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 Ẹlòmí ò wá kọ́ mi ní nǹkan kan.
Ẹlòmí ò wá kọ́ bàbá Lágége ní nǹkan kan.
Ní sì ń ṣe fáàrí.
Jẹ́ ń gbọ́.
Mo ní sì ń ṣe fáàrí.
Sẹ́yìn lẹ́ ń sọ̀rọ̀? Ah, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní bẹ́ẹ̀ ni, ó sì ń ṣe fáàrí.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n wí bẹ́ẹ̀ ni yẹn.
Kódà bàbá a máa rán yín láwọn iṣẹ́ mi àbí tẹ̀yìn máa ń jẹ fún táwọn ó ṣe bí òun gangan làṣírí bíbẹ́ yín.
Bàbá lẹ́lòmí ò kọ́ wọn ní nǹkan kan yóò dẹ̀ ń ṣe fáàrí.
Ẹ wo, ẹ jẹ́ ma èyí tí mo ń sọ yìí.
Bàbá ní táwọn ń sọ yìí.
Tẹ́lómi bá ní nǹkan míì àbí tó ṣe fún mi,
Bẹ́ẹ̀ lómi bá ní nǹkan míì àbí tó ṣe fún bàbá,
kódà tó bá mọ lórí èékánná báyìí, ó lè bọ́ta sọ̀rọ̀.
tó bá mọ lórí èékánná, Kó jáde kó sọ.
Masha Allah. Masha Allah. Masha Allah. Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah. Èyí tí gbogbo àwọn bàbá yìí ṣe yìí, òun lẹ́ ń sọ yìí. Ẹlòmíì kámẹ́rámán ló fẹ́ sọ yìí dà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ní bẹ́ẹ̀ ni, ó fẹ́ sọ bàbá Lágége tiwa ìdí kámẹ́rámán.
So alhamdulillah.
Bàbá ní àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Bàbá láwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, pẹ̀lú jásí.
Àwọn bàbá méjèèjì wọ̀nyí.
Àwọn bàbá méjèèjì wọ̀nyí.
Bí wàhálà wọn ṣe wá pọ̀ tó.
Bí wàhálà wọn ṣe wá pọ̀ tó.
Àrówó fún wọn.
Àrówó fún wọn.
Àwọn àdára 20,000 péré la fún wọn.
Gbogbo àwa ìdára lápapọ̀ 20,000 la fún wọn.
Àwọn aláàjì wa ìmáàmù Òkè Àró, ìmáàmù Ọ̀nà Àrà àti ìmáàmù Wáṣì, 25,000 péré ni wọ́n fún wọn.
Àwọn ìmáàmù Òkè Àró, ìmáàmù Ọ̀nà Àrà àti ìmáàmù Abdulwasi, 25,000 péré ni wọ́n fún wọn.
Àwọn chairman Arkan, òun náà ṣàdéhùn 10,000.
Chairman Arkan, Òun náà ṣàdéhùn 10,000.
Arkan gan gbogbo wọn.
Arkanu gangan 10,000.
Gangan 5,000.
Chairman gangan 5,000, ó jẹ́ 15,000.
Ní 10,000 ti gbogbo Arkan ní.
Chairman ní òtí mo ti wá wá.
Òun wọ́n ti wọ́n ṣe é sí àkáǹtì kan, yọ padà bá wọn pẹ̀lú ògo Ọlọ́run.
Wọ́n ti ṣe sí àkáǹtì kan. Yóò padà bá wọn Pẹ̀lú ògo Ọlọ́run.
Ní gbólóhùn kan, ẹ dúpẹ́ fáwọn bàbá méjèèjì yìí.
Bàbá ní bàbá.
Àwọn bàbá ìmọ̀mù náà wọ́n fẹ́
Mo fi sílẹ̀kùn ni.
Èyí tí àwọn arkanu àti rọ̀ísù wọn, chairman wọn tí wọ́n ṣe yẹn, Èyí tí wọ́n ṣe yẹn.
Èyí tí wọ́n ṣe. Ó yẹ kébì náà ṣe kan.
Bàbá Lágége ní ó yẹ káwọn náà ṣe kan. Bàbá ní ó tẹ́ ṣe yẹn dá, àwọn náà fẹ́ support yín.
Mo 50,000 kalẹ̀.
Bàbá ní bàbá Lágége wọ́n ní àwọn náà fi ₦50,000 kalẹ̀ pé àwọn náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ wá bá mi pín sí méjì.
Bàbá ní ẹ bá wa pín sí méjì 50,000 yẹn, ẹ là méjì.
25 25.
25 25,000 méjèèjì kó máa lọ Abẹ́òkúta.
Àwọn Dr. Abdulrasheed.
Bẹ́ẹ̀ni.
Méjèèjì kó máa lọ Abẹ́òkúta.
Abẹ́òkúta ni.
Wọ́n fi 10,000 kún.
Méjèèjì kó máa lọ Abẹ́òkúta.
Dr. Ọláòtí, wọ́n fi 10,000 kún wọn bàbá.
Ọmọ bàbá Lágége, Ọmọ bàbá Lágége nílọrin, wọ́n fowó ránṣẹ́ láti Ìlọrin, wọ́n ní kó máa lọ Abẹ́òkúta. Abdulrasheed, Dr. Abdulrasheed Ọláòtí, owó yẹn wọ́n fi ránṣẹ́ láti Ìlọrin, wọ́n ní ó máa lọ Abẹ́òkúta.
10,000.
Aláàjì wa
Aláàjì wa Aláàjì wa Sani Salihin, Lagos State.
Sọ́ọ̀lì Sọ́ọ̀lì. Markaz. Khalifa Lagos State.
Khalifa Lagos State.
Ọmọ bàbá Lágége.
Ọmọ bàbá Lágége.
15,000.
15,000, wọ́n ní kó máa lọ Abẹ́òkúta.
Ọmọ l'Abẹ́òkúta.
Kó mọ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà.
Bàbá Lágége ní bẹ́ẹ̀. Ó àlìjẹ́nà.
Wọ́n fowó ránṣẹ́ láti Ìlọrin kó máa lọ sábẹ́òkúta.
Abẹ́òkúta, bàbá Lágége dẹ̀ ní bẹ́ẹ̀ ni.
Àwọn Aláàjì wa Abdulrasaq.
Àwọn Aláàjì wa Abdulrazak Al-Abrar.
Alabrar.
Al-Abrar.
Àwọn awòràwọ̀ nu.
Àwọn awòràwọ̀.
Àwọn ni wọ́n mọ bí oṣù dé lónìí.
Wọ́n mọ bí ọjọ́ tá bẹ̀rẹ̀ àwẹ̀ nísìn, wọ́n ti mọ̀.
Wọ́n ti mọ̀ kalẹ̀.
Ọjọ́ tá gàràfá nísìn, ó wà lọ́dọ̀ wọn.
Wọ́n ní 20,000.
Wọ́n ní ₦20,000.
Àwọn náà fún wọn.
Wọ́n láwọn náà filẹ̀.
Ẹ béèrè lọ́wọ́ mi fún wọn.
Bàbá ní ibi tó ti dé.
Kábíyèsí rèé o.
Kábíyèsí.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
Engineer Hasan.
Engineer Hassan.
Adam.
Kábíyèsí sàlá.
Insha Allah.
Adam.
Wọ́n ní ₦10,000, ₦15,000. Abadam.
Yes.
Ìyàwó kánsẹ́lọ̀.
Ìyá wọn kánsẹ́lọ̀.
Kánsẹ́lọ̀ láti UK, àwọn alhaja wa Rizkiya.
20,000.
₦20,000. Àwọn ni wọ́n tún gbé kéèkì wá àti UK ni wọ́n ti gbé kéèkì wá fún babaláyé.
Wọ́n tún gbé drinks wá.
Àti UK.
Àti juice. Wọ́n tún gbé juice wá.
Wọ́n tún gbé júùsì náà wá.
Àbá àtàwọn méjèèjì.
Wọ́n envelope kan wá, kí ló wà ń bẹ̀?
Wọ́n fún àfáà lówó ń jò ní iná ẹ̀tùn fìtè nínú ẹlẹ́. Iṣẹ́ tẹ́ ẹ̀rọ mi nìyẹn. Ní ẹ̀bá ti sọ̀rọ̀ kékeré yóò yọ ọmọ ni. Ẹ ti fi tí jò ní ilẹ̀ ẹ̀tùn fìtè nínú ẹlẹ́ alájà.
Ok.
Àámù àtúnmú ni.
Wọ́n tún mú. Bàbá.
Kéèkì oníkùlù.
Wọ́n ní kéèkì oní blue yìí. Àwọn Sani Sọ́ọ̀lì Àwọn ni wọ́n gbé wá.
Sani Sọ́ọ̀lì.
Àlífà Lagos State.
Àlífà Lagos State.
Kàdíríyà.
Àṣàlàfíyà Àsàlàtìyà lábẹ́ Sírùl Àjídád wà Ainul Amjad Àsàlàtì. Ẹ̀sìn rù yẹn náà.
Masha Allah. Wọ́n ní ká.
Kéèkì ẹlẹ́ẹ̀kẹta, alájà ni wọ́n gbé wá.
Alájà kánsẹ́lọ̀.
Àwọn nǹkan 57 kan já.
Kánsẹ́lọ̀. Láti London. Tọ́lọ́njẹ́ ní bàbá pẹ́. Ẹ jẹ́ kówó yín tètè máa bọ̀ alájà.
Bàbá yìí. Àkàdíjà kò yí láti
Owó àwọn àfáà.
Èló náà ni?
Fún bàbá méjèèjì.
Fún àwọn bàbá méjèèjì.
Gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún yín.
Oore tọ́lọ́ ń ṣe fún yín.
Ọlọ́run yóò bá yín kalẹ̀ bẹ́ẹ̀. Kó bá yín lọ pàdé bàbá yín. Àáfàá yín. Ṣéwù yín. Babalágége.
Babalágége.
Làkàdíjà kò lè ìlàáfì.
Akọjá kò ní ìlàfì. Ẹ̀sìn àlèmọ̀ tó ń
Àìsàn
وإذا الله لا إله إلا هو. بسم الله الرحمن الرحيم.
فليعبدوا رب هذا البيت.
Bàbá ń sọ̀rọ̀.
Alaikum salam. Okay.
Bí a bá
But we must say this.
Ẹ ti jẹ́ kó sá mi.
Wípé wọ́n lọ pàdé bàbá wọn pẹ̀lú ìyọnu.
I send the account to you.
So
Ìlú àlàáfíà ara fún wọn.
ẹ̀mí gígùn àtàláfíà ara.
Bàláyé wọ́n ní ẹ̀mí gígùn àtàláfíà ara fún àwọn bàbá wa méjèèjì.
Bàbá yìí.
Kọ́lọ́n kó bá jogún ẹ̀ fún Àhẹ́n.
Ọkọ̀ bá jogún ẹ̀ fún wa.
Sodiq láti US 20,000.
Sodiq láti US lórúkọ bàbá 20,000.
Lórúkọ Fitiatul Markaz.
Lórúkọ Fitiyatul Markaz.
Ẹ̀yà tí bàbá fẹ́ sọ.
Tọ́lọ́run ò bá ṣẹ́ wọn kù fún wa báyìí.
Tọ́lọ́wọ́ bá ṣe àwọn bàbá wa méjèèjì kù fún wa báyìí.
Ẹ o.
Omi markazi tó fẹ́ tò àbí tó ti ń tò,
Omi Markaz tó fẹ́ tò tó ń tò, àwọn kan ó máa dàrú.
àwọn kan máa dàrú. Àwa ló yẹ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwa ló yẹ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wípé Ọlọ́run ṣẹ́ wọn kù fún wa.
Wípé Ọlọ́run bá ṣe àwọn bàbá wa méjèèjì kù pẹ̀lú àlàáfíà.
Alhamdulillah.
Ó tún wá fi lẹ́yìn àwọn bàbá yìí,
Lẹ́yìn àwọn bàbá wa méjèèjì yìí,
ó fi Sheikh Isa Salahuddin,
ó fi Sheikh bàbá wa Sheikh Isa Salahuddin,
ó fi Bàbá wa Dr. Yusuf Kọ́láwọlé Juma.
Ó tún fi bàbá wa Dr. Yusuf Kọ́láwọlé Juma Ìlàlà, ó tún fi kẹwàá, ó ṣẹ́wọ̀n kù.
Tá a bá nírú wọn,
Bàbá nírú àwọn bàbá tí bàbá Láyégé dárúkọ yìí, àwọn bàbá mẹ́rẹ̀ẹ̀rin yìí,
àwa ọmọ Markaz àmọ́ bí tá ń lọ.
Àwa ọmọ Markazi àmọ́ ibi tá ń lọ.
Torí àwọn lọ́lọ́run ṣẹ́ wa kù, ló ṣẹ́ wọn kù fún wa.
Torí tiwa lọ́lọ́wọ́n bá ṣe ṣẹ́ gbogbo àwọn bàbá yìí kù fún wa.
Hayakala.
Àwọn ni wọ́n lè máa sọ pé "Rárá, bí Markaz ṣe rí kọ́ yìí."
Àwọn ni wọ́n lè máa sọ pé rárá, bí Markazi ṣe rí kọ́ rèé.
Àwọn náà lè máa sọ pé ah, bí Markaz ṣe rí rèé.
Àwọn ni wọ́n lè máa sọ pé ah, bí Markazi ṣe rí rèé.
Ẹlòmíì ó yí ìtàn padà.
Ẹlòmí ó yí ìtàn padà.
Dorí ẹ̀ kodò.
Yóò dorí ẹ̀ kodò tí ó máa pàtàn míì.
Yóò da orí ìtàn kodò.
Nígbà tí wọ́n bá ní pé ẹ̀yìn òun lòun bá Sheikh Adam kọ́lé.
Nígbà tẹ́lòmí bá sọ pé òun lòun bá Sheikh Ádámù kọ́lé.
Ńjọ́ wo ló dé tó kọ́lé?
Ìjọ wo ló dé tí ń kọ́lé?
Tí bàbá ò ti kọ́ ilé.
Tí bàbá ò ti kọ́ ilé, ibo ló travel lọ? Irú ọ̀làjú wo ló ní?
Rárá.
Rárá, kò tíráàbù kankan, àní kò èdè tí bàbá ti ń kọ́lé tiẹ̀.
Tí bàbá ti ń kọ́lé.
Kò ì dé tí bàbá ti ń kọ́lé tiwọn.
Ilé Ògún wo ń bẹ̀?
Ilé Ògún wo ń bẹ̀ yẹn?
Tí wọ́n bá wo ilé yẹn
Téèyàn bá wo ilé yẹn
lókè ẹ̀,
lókè ẹ̀,
bí bàbá ṣe mọ́ ṣe ya plan ẹ̀,
bí bàbá ṣe ya plan ẹ̀,
mọ́ ṣe kọ́, wọ́n lò díẹ̀ kó tó di pé wọ́n kọjá sí Sùúrùlérè.
bí wọ́n ṣe kọ́, wọ́n lò díẹ̀ Kó tó di pé wọ́n kọjá sí Sùúrùlérè.
Wọ́n kọjá sí Sùúrùlérè yẹn
Wọ́n kọjá sí Sùúrùlérè yẹn
1966.
1966.
January 15.
January 15, 1966.
1966.
Allahu Akbar. January 15, 1966.
Tí wọ́n bá wò ó,
Bí a bá wò ó,
ìyẹn ní pé kó ti máa wo ilé yẹn pé láti 60
ìyẹn pé tí a bá wò ó, yóò ti máa wọlé yẹn láti 60.
Tí wọ́n wá lọ wo òkè yẹn,
Tí a wá lọ wòkè yẹn, báwo ni wọ́n ṣe kọ́?
báwo náà ṣe kọ́, Títí di ìsìn, ó ń bóde lọ ni.
Títí di ìsìn, Ó ń bóde lọ ni, ó bá gbà mu.
Títí di ìsìn, ó ń bóde mu ni.
Títí di ìsìn, Ó ń bóde mu ni.
So ọ̀làjú wo lẹni ó ní
Ọ̀làjú wo nírú èèyàn yẹn ní
tó fẹ́ fi bá bàbá kọ́lé?
Tó fẹ́ bá bàbá kọ́lé?
Lẹ́yìn tó wá látòkò.
Náà.
Lẹ́yìn tó wá látòkò.
Ah.
Ara bá díà.
Ẹni tó yá sí pé ah no, pé ara bá díà lè wà bí o.
Ẹ ti abúlé.
Rárá o, Lárúbáwá kọ́.
Bá díà jọra wà ń bẹ ò, kì í ṣe yẹn là ń wí.
Dáadáa ló sì gbogbo yìí sì wà.
Ara oko.
Ọmọdé kéwú.
Ẹni tó já sí pé no, ẹni tó já, ẹ má ti lọ́rọ̀ ọmọ lékè Ẹni tó já sí pé hòhò ni wọ́n ń rìn lu wọn.
Ọmọdé kéwú ẹ̀hẹ́n.
Èyí tó yẹ pé ìhòòhò ni wọ́n ń rí lu wọn.
Àwa yìí mọ̀, àwa yìí débẹ̀.
Bàbá débẹ̀.
Àwọn náà débẹ̀.
Bàbá láwọn mọ̀ lu wọn, wọ́n débẹ̀.
Báwọn ọmọ múndíẹ́ ó ṣe yọ.
Kíní iwájú lẹ́yìn.
Ẹ̀hẹ́n.
Báwọn múndíá bí wọ́n ṣe yọra lẹ̀ rèé.
So wọ́n mọ́ra bò bẹ́ẹ̀ nígbà náà.
Wọ́n mara bò Nígbà náà.
Tí wọ́n bá gbọ́rò mọ́tò
Tí a bá gbọ́rọ̀ mọ́tò nílùú wọn,
nílùú wọn,
Eré.
Ah,
yóò rò pé kìnìún ló bú.
Eré ni.
Eré ni.
Yóò họ ni.
Yóò họ, yóò rò pé kìnìún ló ń bú ni.
So ẹni tí ó wọ ẹni òun làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ lo mọ́tò ń lu wọn.
Òun làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ lo mọ́tò ń lu wọn.
Ó tún wá sọ̀rọ̀ ẹ̀ di contractor.
So
Torí bẹ́ẹ̀, àwọn bàbá yìí ọlọ́pẹ́ ni wọ́n.
Ọlọ́pẹ́ ni wọ́n, àwa ló yẹ ká máa dúpẹ́ yẹn.
Àwa ló yẹ ká máa dúpẹ́ yẹn wípé Ọlọ́run bá ṣe àwọn bàbá yìí kù nítorí tiwa.
Kọ́lọ́run bá kó má jẹ́ kó má dẹ́mi wọn légbodò fún
Ọlọ́run ọba kó má dẹ́mi wọn légbodò fún wa, kó má tí kó wọn lẹ̀ báyìí.
Ọlá Al-Qur'an.
Ó jẹ́ àjẹ ọlá wọn pẹ́pẹ́pẹ́, ọlá Al-Qur'an.
Bàbá.
Bàbá bá ń gbọ́lá, wọ́n fẹ́ ṣàdúrà.
Àwọn ẹ̀ ṣàdúrà.
Ní a mú máa ń kó owó yẹn fún àfàsùn.
Owó tí àwọn Aláàjì Rasaki mú ọdún aláwọ̀ fẹ́ mú wálẹ̀ kan.
Owó tí àwọn Alhaji wa Abdulrazak tálà fẹ́ mú wálẹ̀ kan.
A ti send ẹ̀ sí àkáǹtì Abubakar.
Wọ́n ti send ẹ̀ sí àkáǹtì bàbá wa àgbà, bàbá Al-Imam.
20,000.
20,000 naira.
Al-Abrar.
Al-Abrar.
Sheikh Abdulrasaq.
Sheikh Abdulrazak Al-Abrar, 20,000 wọn ó ti wọlé.
50,000 ti bàbá Mudiru rẹ̀.
50,000 ti bàbá Mọ̀lánà Mudirul Markaz.
Ìgbé ní bàtà ìlọ.
Òun lélẹ̀, wọn ni ẹ̀dá méjì.
Ọkùnrin náà ti wà lórí ọ̀rọ̀. Wọ́n ti mọ̀ bí wọ́n ti ń sáà.
Àwọn bàbá ìmọ̀mọ̀ ẹ̀gbọ́n fẹ́ sọ̀rọ̀.
Àwọn ìwọ́n àgbà fún gbogbo ìlú àti ilẹ̀ Ẹ̀gbá. Àwọn ní ká panupọ̀ káyọ̀ ń wà nábì lẹ́ẹ̀mẹ́ta.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Àwọn ní ká wá gbọ́ lọ́hun tóbi lẹ́ẹ̀mẹ́ta, akbar kabira, ká fi ṣe kẹrin ẹ̀.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar kabira.
Alhamdulillah kathira.
Àwọn ní ká wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta, Rabbil alamin, ká fi ṣe kẹrin ẹ̀.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin.
Nígbà tí bàbá máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Àwọn ìwọ́n àgbà fún gbogbo ìlú àti ilẹ̀ Ẹ̀gbá. Bàbá nígbà tí bàbá wa Almudir tí wọ́n máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Wọ́n lahu alhamdu fil akhirati wal ula.
Wọ́n jẹ́ oyé wa wípé ní ibi tọ́rọ̀ bá ti bẹ̀rẹ̀, tá a bá ti rí gbé dáadáa, ọpẹ́ náà là á fi bẹ̀rẹ̀. Tá a bá dẹ̀ yọrí ẹ̀ síbi tó gúnlẹ̀ sí, ọpẹ́ náà là á fi kángun rẹ̀.
Mi ìdàníyàn láti tún ṣàdúrà kankan.
Bàbá láwọn ò dàníyàn láti tún sọ káwọn fẹ́ ṣàdúrà kankan.
Ṣùgbọ́n wọ́n ń sọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ ń pa ìtàn bàbá.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ sọ nípa ìtàn bàbá wa àgbà.
Ṣùgbọ́n ìkan wà tó pamọ́ fáwọn èèyàn.
Bàbá ní ìkan wà nínú ẹ̀ tó pamọ́ fáwọn èèyàn.
Tẹ́yìn bá ti gbọ́.
Bàbá ní táyé tí gbogbo àwọn táwọn níkàlẹ̀ yìí bá ti gbọ́.
Gbogbo ayé ti gbọ́ náà nìyẹn.
Bàbá ní gbogbo ayé ti gbọ́ náà nìyẹn.
Èmi ò ránà bí o.
Bàbá sọ pé àwọn ọ̀rá nábì rí o.
Àti ẹ̀bá láyé.
Bàbá láwọn ò tiẹ̀ bá láyé.
Kódà mi ò lọ ìlú wọn lọ kéwú.
Bàbá ní kódà àwọn ò lọ ìlú wọn lọ kéwú.
Ẹ̀mí mi sọ pé bàbá wa Sheikh Adam fi ìwà kan jọ Ànábì Muhammad.
Bàbá ní ẹ̀mí àwọn ń sọ pé ní bàbá wa Sheikh Adam wọ́n fi wà kan jọ ń ṣẹlẹ̀ Ànábì Muhammad.
Wọ́n máa ń fi ìbínú ròyìn bàbá.
Wọ́n máa ń fi ìbínú ròyìn bàbá.
Wàláhì tí bàbá bá ń bínú wọ́n máa ń ríran.
Bàbá tí bàbá bá bínú, bàbá fọlọ́run fọlọ́run búra pé wọ́n máa ń ríran.
Wàláhì làásì wọ́n máa ń ríran.
Bàbá láwọn fọlọ́run ṣẹ̀rí.
Wàláhì làásì wọ́n máa ń ríran.
Bàbá láwọn fọlọ́run dá lójú, àwọn fọlọ́run búra bẹ́ẹ̀.
Tí bàbá bá ń bínú.
Tí bàbá Sheikh Adam tí wọ́n bá ń bínú.
Tí ọmọ kéwù wọn bàbá wọn bínú gbabi tí wọ́n gbà.
Tí ọmọ kéwọn ò bàbá wọn bínú gbabi tí wọ́n gbà.
Bàbá ò ní bínú sí o.
Bàbá ò ní bínú sí i.
Àmọ́ wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀. Wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀.
Wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀.
Wọ́n ti gẹ́ẹ̀tì ẹ̀.
Sáàdù.
Sáàdù.
Mo rí ọ lẹ́ẹ̀kan.
Mo rí ọ lẹ́ẹ̀kan.
Èé ṣe.
Èé ṣe.
Mo ń sọ báyìí, wọ́n á rí ọ tó ń rẹ́rìn.
Mo ń sọ báyìí, mo wá rí ọ tó ń rẹ́rìn.
Wọ́n á béèrè kí ní pa mí lẹ́rìn.
Wọ́n á béèrè pé kí ló ń pa bàbá lẹ́rìn.
Ní ìtó ṣe pé tí kì í bá ṣe pé bàbá fi ìwà jọ Ànábì Muhammad.
Ní ìtọ́jú pé ní tí kì í bá ṣe kí bàbá fi ìwà jọ ń ṣe ńlá nígbà Muhammad.
Ó yẹ kí wọ́n bínú pé àmọ́ ń bínú wọ̀ tún kí ní ń pa ọ lẹ́rìn.
Irú ọmọ bẹ́ẹ̀, èmi àfáà rẹ̀ ń bínú, ìwọ rẹ́rìn, ó yẹ kí wọ́n bẹ́gi fún ni.
Gbogbo bá kì í ṣe bẹ́ẹ̀ o.
Bàbá kì í ṣe bẹ́ẹ̀.
Wọ́n á dẹ̀ kóra ró díẹ̀.
Wọ́n á dẹ̀ kóra ró díẹ̀.
Ó kéré nú lídà tó ń ṣerú ẹ̀ o.
Bàbá ní ó kéré nínú aṣíwájú tí ń ṣerú rẹ̀.
Ó kéré nú àfáà tó ń ṣerú ẹ̀ o.
Ó kéré nínú àfáà tí ń ṣerú rẹ̀.
Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó lè gan létí ọ̀pọ̀lọpọ̀.
Wọ́n lọ́rọ̀ táwọn sọ yìí, Ó lè gan létí ọ̀pọ̀lọpọ̀.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ronú sí ọ̀rọ̀ wà ń bẹ̀.
Wọ́n ní àwọn fẹ́ kẹ́ ẹ ronú sí ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ó pàtàkì púpọ̀.
Ó pàtàkì púpọ̀.
Nítorí pé nínú ẹni tó súnmọ́ bàbá díẹ̀ ni mo wà.
Bàbá ní nítorí pé nínú ọmọ kí ó tó súnmọ́ bàbá díẹ̀ làwọn wà.
Mo dẹ̀ rí àìdíà yẹn lára wọn.
Bàbá dẹ̀ rí àìdíà yẹn lára wọn.
Bisimilayi kúlú aláwọ̀ fún wọn lẹ́ẹ̀kan sí.
Bisimilayi kul huwa Allahu fún wọn lẹ́ẹ̀kan sí. Bisimilayi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Bisimilayi lẹ́ẹ̀mẹ́ta.
Àwọn lẹ́ẹ̀mẹ́ta. Bisimilayi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Nígbẹ̀yìn Suratu Yasin.
Àbá ní nígbẹ̀yìn Suratu Yasin.
Ó ní biyadihi malakuti kulli shay'in wa ilayhi turja'un. Ọlọ́run.
Ọlọ́run.
Ìwọ lọ́ba àlàáfíà.
Ìwọ lọ́ba àlàáfíà.
Ibi tá a gbé wà yìí.
Àbá níbi tá a gbé wà yìí.
Àáfàá wa ò ṣe nǹkan kan bẹ̀ ju pé wọ́n náà ni wọ́n ń sìn bẹ̀ lọ.
Àbá wa àgbà wọn ṣe kankan bẹ̀ kọjá pé Ọlọ́run ni wọ́n ń sìn bẹ̀ lọ.
Wọ́n lè fi lé àwa ọmọ wọn lọ́wọ́.
Wọ́n dẹ̀ fi lé àwọn tí wọ́n jẹ́ ọmọ wọn lọ́wọ́.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Àáfàá mùdírù tèní.
Bàbá wa mùdírù tòní.
Àlàáfíà tó péye bá wa dá padà fún wọn.
Àlàáfíà tó péye bá wa dá padà fún wọn.
Àlàáfíà tó péye.
Àlàáfíà tó péye.
Biyadika malakuti kulli shay.
Ìkáwọ́ rẹ ní gbogbo ìran lọ́nbẹ̀.
Ò ní tọrọ ẹ̀ lọ́wọ́ ẹnìkan.
Ò ní tọrọ rẹ̀ lọ́wọ́ ẹnìkan.
Ò ní wo
ní bèrè bó ti ṣe.
Ẹnìkan ò tiẹ̀ rí ẹbẹ̀ lé pé ó fẹ́ wojú ẹnìkan.
Ẹnìkan ò tiẹ̀ rí ẹbẹ̀ lé pé ó fẹ́ wojú ẹnìkan àbẹ́nìkan fẹ́ challenge ẹ.
Ó kì í dẹ̀ ṣe aláṣetì.
Ó kì í dẹ̀ ìṣọba aláṣetì.
Nkún tàkàtàkùtà wù kọ̀ sí ìràlẹ̀ òmùrì.
Tó bá yẹ pé ní ìhun tó kọ lákọọ́lẹ̀ lọ́dọ̀ rẹ ní gbé ní bàbá Alimudir, wọ́n fẹ́ lò wàràwàrà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Allahumma.
Ìwọ Ọlọ́run ọba, ìwọ lára wọ́ ẹ̀bẹ̀ sí.
Gayyihu.
Olúwa kó o bá wa yí padà.
Faktubuhu.
Olúwa kó o kà Kó o dẹ̀rọ lágbára.
Wa ayyiduhu. Ọlọ́run o.
Ọlọ́run o.
Ij'alhu dha umrin tawil.
Olúwa wọ́n wá ṣe wá Mùdírù ní ẹlẹ́mìí gígùn tí ó lẹ̀mí gígùn fáá ìgbà tí ó tẹ́ wọn lọ́rùn tí wọ́n fi lọ bọ́ láwọn ọba wọn.
Wa dhalika ala Allahi yasir.
Ìta wí yìí kò ní Ọlọ́run ọba láti ṣe, ó rọ Ọlọ́run púpọ̀ láti ṣe.
Wa ma dhalika ala Allahi bi'aziz.
Ọlọ́run ọba ò ní dààmú nítorí rẹ̀, kókò wí láàrin káfù àti núùnú rẹ̀ náà ní kó dẹ̀ máa tó.
Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni tó bá ti wí kì í mú nǹkan mọ́kan, kì í rẹ́ nìkan ṣe kankan, tó bá ti wù ú akọni yóò lè máa rí bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Allahu yahin.
Allah.
Allahu yuhin.
Allah.
Namuhi Allah.
Allah.
Asali Allah. Aduna ya Allah. Allahu ahin. Allahu yahin. Allahu yuhin. Namuhi Allah. Asali Allah. Aduna ya Allah. Allahu ahin. Allahu yahin. Allahu yuhin. Namuhi Allah. Asali Allah. Aduna ya Allah. حروف لبهرام علت وتسامحت واسماء وسا موسى بيا ظلمة جلا. حروف لبهرام علت وتسامحت واسماء وسا موسى بيا ظلمة جلا. حروف لبهرام علت وتسامحت واسماء وسا موسى بيا ظلمة جلا. الفاتحة alájọṣe.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Àbáwá màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri. Màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri. Ọba tí yóò jẹ́ kíkà bá owó. Ọba tí yóò jẹ́ kíkà bá owó. Màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri. Màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri. Màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri. Ọba tí yóò jẹ́ kíkà bá owó. Ọba tí yóò jẹ́ kíkà bá owó. Màmá jẹ́ owó lulẹ̀ bí ògiri. Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
مولاي بسر الجمع كذاك وجمع الجمع وكل شيء بالذات بسر سر من فور غرقي من درجي بحقيقتي كان اسم ربي وبنور النور المنبلجي بأماء كنت به يا سلام محمد من جاء بالبلد وبسر القرب كذاك لأم وآل الجسم المنارجي وبما أوجدت من الأكوان بما به إن من الآيات وبآل الحي وباجته وببحر القدرة والملجي وبطيب لواسل ولذات لسات لأنس المنتسجي وبقلبي بلواك غدا وحياتك ليس بمنسيدي بتجلي الليل وعالمي وسلام لكونك مسجدي بمنازل أبلاك وكذا بمطالعها ثم البرج بلال بساب من بهم كل الخيرات إلينا تجي يسر وجبر كسري برجال أكون بوصلك مبتهدي وكلا إلى الرضوان على صبي بحبك أبؤدي وامنع قلبي نبهاتك يا مولاي وعجل بالفرج وصلاة الله على الهادي وسلامه يهدى بالوجد لمحمدنا ولعبدنا من فاقهم في البرج وعلى صديق خليفتي وقد الفاروق وكل نجي وعلى عثمان شهيد الدار ركب سماء على درجي وبالأسنين مع لا تكزل الأزواج وكل شيء وعلى الآلور وأسرته وعلى الآلور وأسرته وعلى الآلور وأسرته وعلى الآلور الأبدي وأمر المال وحال له وسار سير بدرجة يا رب بهم وبأهلهم يا رب بهم وبأهلهم عجل بالنصر وبالفرج يا رب بهم وبأهلهم عجل بالنصر وبالفرج. Wọ́n ní ká ṣe àlámúnáṣírà kọ̀ọ̀kan.
Wọ́n ní ká ṣe alámúnáṣírà kọ̀ọ̀kan.
ألم نشرح لك صدرك.
ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. Wallahu babalágége Ọlọ́run bá kẹ́ wọn àtàwọn òbí wọn àtàwọn àlùfáà wọn. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Subhana rabbika.
Àwọn bàbá Sheikh Raji Suleiman Al-Imam wọ́n ṣe rọ́bà náà.
Àwọn àgbà nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n gbé ọ̀rọ̀ kalẹ̀.
Gbogbo ẹni tó bá sì ṣàkíyèsí ọ̀rọ̀ ọ̀hún
Gbogbo ẹni tó bá ṣàkíyèsí ọ̀rọ̀ ọ̀hún yóò rí pọ́dodo ọ̀rọ̀ ni èè.
yóò rí i pé òdodo ọ̀rọ̀ Òun ni wípé gbogbo ohun tí bàbá wa Lágége sọ yìí,
Òun ni pé gbogbo ohun tí bàbá wa Lágége sọ yìí, ó kéré púpọ̀
ó kéré púpọ̀ sí ohun tí àwọn méjèèjì tí wọ́n wí ṣe
sí tí àwọn méjèèjì tí wọ́n wí ṣe Lẹ́yìn ìgbà tí bàbá wa ti papòdà.
lẹ́yìn tí bàbá ti papòdà. Ìyẹn ni wọ́n sọ pé ẹni tó ṣojú
Òun ni Yorùbá gbé ẹni tó bá sojú Kò dàbí ẹni tó sẹ́yìn.
kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ kéwú, ojú nìkan ni wọ́n ń ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ kéwú, Ojú ni wọ́n ń ṣe.
Ẹni wọ́n ń ṣojú ẹ̀ tó bá sì ti pẹ̀yìn dà.
Ẹni tí wọ́n ń sojú ẹ bá ti pẹ̀yìn dà.
Wọ́n wá yọ tiwọn síta.
Kálukú yọ tiwọn síta.
Ẹ rí i pé bàbá wa Sáàdù Gbàngbọ́lá.
Ẹgbẹ́ bàbá wa gbà, bàbá wa Sáàdù Gbàngbọ́lá.
Títí di ọ̀la tá àti ìmọ̀ bí ó ti rí.
Títí dọ̀la tá àti ìmọ̀ bí ó ti rí.
Kò sí tó lè yẹsẹ̀ kó Markaz.
Kò sí tó lè yẹsẹ̀ wọn kó nu ọgbà Markaz.
Bẹ́ẹ̀ sì ni àwa tí Ọlọ́run fi ṣe kòńgẹ́.
Bẹ́ẹ̀ náà ni bàbá wa Elimam.
Ní 1952.
Ní 1952.
Lọ́jọ́ orí.
Lọ́jọ́ erí.
Ní ìmọ̀.
Nímọ̀.
Mo kéré sí gbogbo àwọn tí àgbàǹjọ náà.
Wọ́n kéré sí gbogbo àwọn tí wọ́n jọ wọlé kéwúnjọ náà.
Àmọ́ títí dè ní.
Àmọ́ títí dè ní.
Kò sí tó lè gba Markaz lọ́wọ́
Kò sí tó lè gba Markaz lọ́wọ́ bàbá.
Markazi òfúdí kàróyì.
Màríkẹ́bí òfúdí kàróyì.
Markazi ufudi karuhi.
Markazi ufudi kàróyì.
Markazi ufudi karuhi.
Fi hayati wa mamati. Markazi ufudi kàróyì. Markazi ufudi kàróyì.
Markazi
Tabibi min
Munkizi yàrá.
Markazi
Ohun tí bàbá wa gbìn sí wa lẹ́mìí ni.
Tí bàbá gbìn sí wa lẹ́mìí náà ni.
Ó wọnú ẹ̀jẹ̀ wa.
Ọwọ́nú ẹ̀jẹ̀ wa.
Ó ń bá ẹ̀jẹ̀ wa rìn.
Ń bẹ́jẹ̀ wa rìn.
Ló jẹ́ pé àwo bòmí.
Lóbi jẹ́ sí pé ní òjá wo bòmí.
Àtìrẹ́ lòmí.
Àtìrẹ́ lòmí.
Níwájú.
Níwájú. Lẹ́yìn.
Àyàfi bàbá yìí náà ni.
Àyàfi bàbá wa náà.
Bó bá dá l'Abẹ́òkúta.
Tó bá dá l'Abẹ́òkúta.
Àwa pẹ̀lú wọn náà ni.
Àwa pẹ̀lú wọn ni.
Bó bá dẹ̀ ṣe Òṣogbo ni.
Ọba ṣ'Òṣogbo ni.
Àwa pẹ̀lú wọn ni.
Àwa pẹ̀lú wọn ni.
Bó bá ṣe Kírun ni.
Ọba ṣe Kírun ni.
Àwa pẹ̀lú wọn ni.
Àwa pẹ̀lú wọn ni.
Kódà nílọrin ni.
Kódà nílọrin.
Darul Ulum.
Ní Darul Ulum.
Àwa pẹ̀lú wọn ni.
Àwa pẹ̀lú wọn náà ni.
Gbogbo rìsálà yìí.
Gbogbo rìsálà yìí.
Ó ti wọnú ẹ̀jẹ̀ wa.
Ó ti wọnú ẹ̀jẹ̀ wa.
Ó fi jásí pé nígbà tí bàbá pẹ̀yìn dà.
Ló fi jásí pé nígbà tí bàbá pẹ̀yìn dà.
Ojú ọ̀nà tí wọ́n ti fẹsẹ̀ wa lé.
Tí wọ́n fẹsẹ̀ wa lé ní. Eré ọjọ́ ọ̀nà náà láti wá ìyẹ́sẹ̀ kó ń bẹ́ẹ̀.
Ẹlòmíì yẹsẹ̀ tiẹ̀ kú Torí ó ní prógrámù tiẹ̀ lọ́tọ̀.
Ẹlòmíì yẹsẹ̀ tiẹ̀. Ó ní prógrámù tiẹ̀ tó fẹ́ ṣe.
Gbogbo ìpàdé tá a ṣe.
Gbogbo ìpàdé tá a ṣe.
Lórí Markaz.
Lórí Markaz.
Lẹ́yìn tí bàbá ò sí.
Létí bàbá ò sí.
Kó sá ti jẹ́ Markaz.
Kó sá ti jẹ́ Markaz ni.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Níjọ́ tí wọ́n sọ pé ẹni tí ó jẹ́ Mudirul Markaz
Níjọ́ tí wọ́n ní ẹni tí ó jẹ́ Mudirul Markaz ni bàbá wa Mudir tòní.
Ìmáàmù Màlẹ́.
Bàbá Ìmáàmù Màlẹ́.
Òun ni mo kọ́ challenge.
Àwọn làwọn kọ́ challenge.
Talẹ̀ mú o.
Wọ́n ní talẹ̀ mú.
Àwọn ní talẹ̀ àwọn ọ̀bá mú.
Wọ́n ní talẹ̀ àwọn ọ̀bá mú.
Bí ìbáṣẹ ní tiwọn náà mú.
Bí ìbáṣẹ ẹni tẹ́yìn náà mú.
Ẹ wá wo irú ìpàdé tá a ṣe lénìí.
Ẹ wá wo irú ìpàdé tá a ṣe lónìí.
Mudiru ránṣẹ́ sí wa o.
Bàbá Mudiru ránṣẹ́ sẹ́nìkan.
Sínú àwa méjèèjì o.
Nínú àwọn àti bàbá.
A ti ń gbé pa afẹ́ wá.
Àwọn ti ń gbé pa wọn wá, wọ́n wá.
Ó ti lẹ́sẹ̀ lọ́sẹ̀ méjì.
Ó ti lé lọ́sẹ̀ méjì.
Kó tó di pé ní àná.
Lánàá.
Ni bàbá ní tó ó dàbẹ́ ni pé lọ́la la lọ.
Bàbá bá ní pẹ̀lú ògùn Ọlọ́run lọ́la la lọ.
Ẹ wá wo bọ́lá ṣe fi wá ṣe kòǹgẹ́.
Ẹ wá wo bọ́lá ṣe fi wá ṣe kòǹgẹ́ ọjọ́ bí.
Ẹlẹ́ẹ̀kejì wọn nìyí.
Ẹlẹ́ẹ̀kejì ni èyí.
Tí ó jásí pé a kàn wá ní.
A kàn wá.
Ní tiwa.
Ní tiwa.
Tó sì jẹ́ pé Ọlọ́run ọba ló darí wa.
Ọlọ́run ló darí wa.
Kí gbogbo wa ká tún àníyàn wa ṣe o.
Kálukú wa náà bá níwọ̀n ya ṣe.
Ẹ jẹ́ ká tún àníyàn wa ṣe.
Kálukú ó lọ tún àníyàn rẹ̀ ṣe.
Orin tá a kọ́ ń sìn yìí.
Orin tá a kọ́ nísìn.
Ẹ má jẹ́ ojú orin lásán o.
Má jẹ́ jẹ́ wíwí lẹ́nu lásán.
Ìjẹ́jẹ́ ni.
Ìjẹ́jẹ́ ni è.
Ẹ òfìdí kàrúhì fi àyàtì.
Wà á máa máa tì. Márkàsì mo ti fẹ̀mí mi yọ lópin ìgbà tí ìbá ń bẹ láyé tí ìbá tó ní síbà ìwọ náà ní màá fẹ̀mí mi yá.
Tó Ọlọ́run bá yóò gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa.
Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Ìtọ́ Ọlọ́run ṣe fún àwa méjèèjì.
Èyí tọ́lọ́run sọ fún bàbá méjèèjì.
Wọ́n sọ pé ẹ̀mí gígùn.
Tọ́lọ́run fi jọ ẹ̀mí gígùn tọ́lọ́run fi yọ̀ǹda fún wọn.
Wọ́n sọ wípé ẹ̀mí gígùn.
Wọ́n ní ẹ̀mí gígùn.
Òun ní sànyà.
Òun ní sànyà.
Ṣé ó wá ti sànyà bí ó sànyà?
Ọ̀sànyà ní sàbí ọ̀sànyà.
Gbogbo àwọn tó kánjú.
Gbogbo àwọn tó kánjú.
Tí wọ́n lábẹ́ gbóná.
Lábẹ́ gbóná.
Ahọ́n wọn.
Àwọn wọn.
Ahọ́n wọn.
Ahọ́n wọn.
Àtọ̀nà fún wọn.
Àtọ̀nà fún wọn.
Ó ti bó àbí òbó.
Ó ti bó àbí òbó.
Torí bẹ́ẹ̀, àwa tá ń bọ̀ lẹ́yìn, ẹ jẹ́ ká fi sùúrù Ká sì dúró síbi tá a bá dúró sí.
Torí bẹ́ẹ̀, àwọn tá ń bọ̀ lẹ́yìn, sùúrù dọ́wọ́ wa. Ká sì dúró síbi tá a bá dúró sí.
Gbogbo ìgbà.
Gbogbo ìgbà.
Mọ́ríkàsí.
Mọ́ríkàsí Òfòdì Kàrúì.
Ẹni tó ti yọ̀dẹ̀ ẹ̀mí ẹ fún.
Ó ti yọ̀ǹda ẹ̀mí rẹ fún.
Ó ti yọ̀ǹda owó fún.
Ó ti yọ̀ǹda owó Ó yọ̀ǹda àsìkò fún.
Ó ti yọ̀ǹda àsìkò fún. Ó bá ní ògbà bí, ibẹ̀ ló máa gba àǹfààní.
Ó bá ní ọgbà bí, bẹ́ẹ̀ lọ gbà.